Simakina hiya masinga ya. Iba, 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 iba. Àwa rìn nílẹ̀ inú ń bẹ́lẹ̀ ṣí. Àwa ń jẹ́ fosùn inú ń bẹ́lẹ̀ rùn. Àwa ń rìn nílẹ̀ inú ń bẹ́lẹ̀ ṣí òun. À ń jẹ́ fosùn. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má má gbé mi lọ. Bẹ́ẹ̀ bá dá ẹ bá dá má tà mí o. Kèkí kéèké má sílíkà má iye má dé a. Má wà rí na má ya singa ya. Iba, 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 iba. Orí mi ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, orí agbẹ́nijà fún ẹgbẹ́, ṣọ́ mi, orí àlùkò níjà fún àlùkò. Ẹ̀dá mi bá máa ń pín mi ní ìṣàtẹ́kọ̀bọ̀, má má ṣe gbà ó. Yàgò, yàgò, ìbànújẹ́ yàgò nílé mi. Orí mi má jẹ́ ń tẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú. Ẹ̀dá mi máa ṣọ́ mi, máa jẹ́ ń ra àrùn fẹsẹ̀ sí. Ewúrẹ́ ni mí, mi ò mọ̀lẹ́ olódì mi. Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣá ní ìtàkùrí ṣá mi. Ibà, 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 ibà. Ibà, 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 ibà. Yeah, ibà, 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 ibà. Ibà, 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 ibà.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni, ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ń soge. Mo kí yín a kú pàdé. Ọlọ́run ò ní bẹgbẹ́ wa yìí jẹ́ o.
Àṣẹ.
Ẹ a máa tẹ̀síwájú nínú nǹkan rere ni. Ẹ wò ó, mo fi àsìkò yìí sọ fún wa wípé ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọwọ̀, ẹ jẹ́ á ṣera wa nìkan ṣoṣo. Àìrìnpọ̀ ejò máa ń fìyà jẹ wọ́n ni o. Ẹ̀yin náà wò tọ́ka bá síwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí àgbà òjò là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn. Ẹ sọ fún mi ná, bàbá ńlá ọdẹ wo ló lè lórí láyà tó lè sọ pé kọ̀nà tán máa rìn? Kò sí. Bọ́rọ̀ ẹgbẹ́ wa ṣe rí nìyẹn. Tá a bá ti ṣera wa lóṣùṣù ọwọ̀, kò sí ẹnikẹ́ni, kò sí bàbá ńlá onítọ̀hún tó lè sọ pé kọ̀nà tá a fẹ́ rìn. Tá a bá wá rí ẹnikẹ́ni nínú wa tó láǹfààní tó fẹ́ ṣe fúnra wọn, ẹ jẹ́ á pera wa ká ṣera wa láǹfààní ni o. Kọ́tún pé òsì, kó sì pé ọ̀tún, ká ṣera wa láǹfààní, ká máa tẹ̀síwájú nínú nǹkan rere. Ọlọ́run ò ní bẹ̀gbẹ́ wa jẹ́ o.
Àṣẹ.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà
nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹ dúró síbi dáwà, ẹ dójú bọ́lẹ̀. Ẹ máa gbàdúrà. Àdúrà jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Ló pè wá gan.
Ẹ wo, ẹ dákun, ẹ dákun, $10 million ló wà ní briefcase mi, ẹ dákun, ẹ dákun, mo dáná.
Ẹ ní sùúrù, ẹ jọ ta lẹ́yìn.
Èmi ni àbúrò ọmọ wọn.
Àbẹ̀lẹ́rì bú ẹ wo kéńtà kéńtà mọ̀ ní ọjà ìjà bẹ́ẹ̀ ni báyọ̀ mọ̀ nǹkan torí pé mọ̀ nǹkan lókè bóyá mọ̀ lókè kó bá mi lò sí.
Ok, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Olórí ibú.
Ìgbà wo ló lọ gangan sìn?
Mo dúró.
Ẹsẹ̀ lọ ni.
Okay, move it, move it, move it.
Ẹ dákun, ṣé kí n wọlé? Eléyìí mọ̀mọ́ rí, mọ̀mọ́ rí, mọ̀mọ́ rí, mọ̀mọ́ rí, mọ̀mọ́ rí, mọ̀mọ́ rí. $10 million, $10 million ní o. $10 million ní ọ̀dọ́ ọ̀dọ́ wọ́n lọ $10 million.
May their soul rest in perfect peace.
Amen.
Inspector Aramide.
Yes, sir.
Finally, ìwọ ló jẹ́ ká rí ẹ̀yìn àwọn ọ̀daràn adigunjalè tí wọ́n ti ń da ìlú wa rú láti ọjọ́ yìí. Ó kú iṣẹ́ takuntakun. Obìnrin bí ọkùnrin ní ẹ́.
Thank you, sir.
I'm proud of you.
Thank you, sir.
Ó dùn mí fún àwọn ọlọ́pàá tó kú. Ṣùgbọ́n máa rí dájú wípé àwọn ìjọba wa wọ́n compensate àwọn mọ̀lẹ́bí wọn. A dẹ̀ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Ẹ lọ ṣètò bí wọ́n ṣe máa gbé wọn lọ sí mọ́ṣúárì.
Thank you, sir.
So inú ọ̀gá yín dẹ̀ dùn pé àwọn pípín yẹn kú bí akọni, àbí bó ṣe ṣàlàyé fún mi kọ́ nìyẹn?
Yeah.
Wọ́n dẹ̀ make sure pé ìjọba compensate wọn, wọ́n dẹ̀ ṣe ẹ̀yẹ kẹ́yìn fún wọn cause they died as the brave ones. Àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah.
Just like that.
Just like that, bíi ti báwo, baby? Gbọ́ àlàyé tí mo ti ṣe fún ẹ tẹ́lẹ̀ ló tún repeat ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ó ní reason, Ìfẹ́, I mean, so àwọn yẹn ti kú gbé bẹ́ẹ̀ yẹn nìyẹn o.
How do you mean? Wọn kò gbé o. Iṣẹ́ wọn náà ṣe. They are warriors. Ó jà fórílẹ̀-èdè ìlú wọn ni. Alára àwọn sacrifice tá a máa ń ṣe fún iṣẹ́ wa nìyẹn.
Ìfẹ́, ìwọ ló pa àwọn people yẹn. Because mo mọ̀ pé wọ́n ló máa tẹnu mọ́ pé dandan ẹ gbọ́dọ̀ get to the root of the matter. Àwọn ọlọ́pàá tiwa wọ́n máa ń rí ogun báyìí, wọ́n máa sá ni, wọ́n ń fojú rógun sójú báyìí.
Nǹkan tára ta ò gbọ́dọ̀ sọ ló ń bá mi sọ yìí. Báwo ni mo ṣe máa ní kán pa àwọn colleague mi? No, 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 no. Iṣẹ́ wọn náà ṣe. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Look, I love my country and I am ready to do anything for my dear country, Nigeria.
Ara mi, ara mi dé, wo ibi báyìí òun ṣe Amẹ́ríkà tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Sórí àwọn yẹn, wọ́n provide good ammunitions Fáwọn tó ń ṣiṣẹ́ fún wọn. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tí ìbọn bá lọ bà ẹ́ ń kọ́.
Oh my God.
Kí ló ń pa ẹlẹ́rìn? Ṣé nǹkan tí mo sọ fọ́nì ni?
You don't need to be worried. Ikú ogun náà ló ń pa kíkanjú.
Ẹ akọgun tó lọ sógun tí ò kú sógun, òun náà làkọ́ ní òun ló mú. Báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ Arámidé, kò súnmọ́ lọ, kò súnmọ́ lọ, òun ni mo ti ń bá ẹ sọ látọyọ ọdún yìí, o ò dẹ̀ fẹ́ gbọ́.
Kí ni kí n bẹ́ẹ̀ sí?
Ebi ò pa mí, ebi ò pa mí, àní kò súnmọ́ lọ́hùn, súnmọ́ lọ́hùn là ń sọ fún ẹ. Ah,
Mr. Small, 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 mo ti gbọ́.
ah, ìyẹn náà ni mò ń bá ẹ sọ.
Baby, it's okay. Merci. Come, let me just do something.
Ẹ bá gbọ́ ọmọ mi fún mi. Látàná ọmọ ọmọ mi tí mo bá sì rọmọ mi, ẹ ọ̀dọ́ gbẹ̀mí kaná ni.
Baba, ẹ calm down.
N ò lọ́kàn dá wo, ẹgbẹ́ ìwọ ọmọ mi, mo ń gbọ́ fún yín. Tí ìlà ọmọ mi, wọ́n tá a tẹ̀, tí lè fi gbọ́, gbogbo ẹ̀jẹ̀ ọmọ, kẹ́kẹ́ ọmọ mi fún mi o.
Gbọ́mọ yín lọ lé látànà.
Nílé èkó, nílé èkó ọmọ mi, àwọn ọmọ mi, wọ́n ti mẹ́wàá fún yín.
What rubbish. Hello? Níbo ló wà nígbà tí madam yẹn wọnú ọ́fíìsì mi? Really? You are in trouble.
Ẹ wo madam, ẹ fọkànbalẹ̀, àmọ́ wá nǹkan ṣe sí.
Ẹ máa wá nǹkan ṣe sí náà lè ń sọ fún mi láti jọjọ́ ìyá ọlọ́pàá. Ẹ fún mi ní security. Security ò rí iṣẹ́ kankan ṣe. Lọ́sàn-án gangan kọ́ máa gbọ́ ọmọ kọ́ dẹ̀ máa rí nǹkan tó máa ṣe sí.
Ẹ wo èmi gan ó yà mí lẹ́nu.
Àná alánà ọmọ márùn-ún ni wọ́n gbé. Ẹ dẹ̀ ní security wà. Ṣé ẹ fẹ́ bà mí lórúkọ school jẹ́ ni?
Madam, ẹ take it easy, ẹ má worry. Ṣé rí, àwa náà á sinmi, á sinmi. Gbogbo àwọn boys wọn wà everywhere. Táwọn wá bá ṣe máa get to the root of this matter. Àti àwọn ọ̀daràn yẹn.
Orin tẹ́ ń kọ fún mi láti jọ́ yìí nìyẹn. Ọwọ́ yín máa tẹ̀ wọ́n, ọwọ́ yín máa tẹ̀ wọ́n, orin yìí náà ni.
Ẹ fọkànbalẹ̀, kò sí wàhálà sí. Fọkànbalẹ̀.
Ó dáa, kò sí problem. Ẹ ṣé o.
Ọ̀rẹ́ madam.
Kí ni mo wá fẹ́ ṣe? Nígbà tán ti transfer mi wá ń kọ́. Kódà, anytime tẹ́ bá need help mi, ẹ má hesitate láti pè mí. Yeah. Èló gangan gan ló wá powó náà? Oh, that's a lot of money, you know. Yeah. Sure, sure. All right. Okay. Bye.
You are welcome. Ẹran mi ń kọ́.
Ó wà ní boot.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Mo trust ẹ. Jaguar! Jaguar! Please come over. Okay. Ẹran wa ti dé as usual.
Ok bàbá.
O ti understand? Lọ park ẹ̀ sí normal place tá a máa ń gbé sí.
Ok bàbá.
Please do as fast as possible.
Pẹ̀lẹ́ sà.
Mo really appreciate o.
Kò tọ́pẹ́ sà.
Mo believe wípé àjọṣepọ̀ wa ó máa pẹ́ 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 pẹ́.
Àmín o.
Inú mi dùn gan.
Yes sir.
Ah, you care for?
No, mo wà okay. Báwo ni owó ti bí sà?
Ah, ṣọwọ́. But check máa fún ẹ.
Kò sí wàhálà.
I'm always with my chalk. Ṣe bí remainder ẹ ni?
Bẹ́ẹ̀ni.
Okay.
Bọ̀túnba 1 million yín kéré.
Òun láti bá mi manage ẹ ni. A jọ wà fúnra wa. There are so many other things tá a máa ṣe fúnra wa náà.
Okay.
Ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Ẹ ṣé.
You are a genokua. Mo dúpẹ́ gan. Anytime tó bá ti tún wà nílẹ̀, jẹ́ kí n mọ̀.
Ah ah, ẹ̀yin ní kẹ́ pè mí tí bá ti ní ìdí ẹ̀ kí make available fún yín.
Are you sure?
Very sure.
No problem.
Ẹ ṣé gan sà.
A jẹ́ wípé
Ó dàbọ̀.
màá pè ẹ́.
Okay o.
Thank you.
Ẹ ṣé gan.
Ah, that is lovely.
Well done, guys.
Thank you, ma.
Inú mi dùn sí yín gan. Torí iṣẹ́ tẹ́ lọ ṣe ní Dubai, mo gbọ́ feedback ẹ̀, ó dẹ̀ mú orí mi wú. Òun ló wá bí iṣẹ́ mi tẹ́ fẹ́ lọ ṣe l'Amẹ́ríkà báyìí. Bẹ́ẹ̀ni, òun ni ó ṣe jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo ọkàn àti agbára wa tó pé àmọ́ ibi tí iṣẹ́ yẹn lè gbé wá dé. Same set of people náà ni àwọn tẹ́ lọ bá ń Dubai náà ni. Wọ́n ní vacation àwọn end sí Dubai. Báwọn ṣe ń lọ sí America, wọ́n dẹ̀ náà enjoy company, so you guys are going together. They said you should tag along, Ben. And to let you know pé iṣẹ́ tuntun ti wọlé.
Really?
New set of people làwọn eléyìí. Wọ́n ti reach out sí mi. Wọ́n jẹ́ kó yé mi pé àwọn ti gbọ́rọ̀ yín wá dáadáa. Fún ìdí èyí, mo ti fún wọn ní numbers yẹn accordingly. Mo mọ ability oníkálukú. Mo dẹ̀ ti rí specification àwọn people yẹn, so mo fún wọn ní contact yẹn accordingly.
Mama, one guy call me now. He talk say make I come meet am for Z Hotel wey dey Highland.
Already? Yeah. Wo bọ̀bọ́ yẹn, ò ní problem pẹ̀lú ẹ̀ o. Ó wà pa. Mo ti rí gbogbo ọmọ tí bá wọn sọ̀rọ̀ àti ṣeré àti jọ wà dáadáa. So mo mọ̀ wọ́n.
Mama, guy kan náà pè mí náà. Ó dá orúkọ ẹ̀, orúkọ ẹ̀ gùn báyìí. Ṣé mo lè rántí ṣá? Ó ní Abdullahi lórúkọ òun.
Abdullahi. Mo mọ̀ torí mo mọ oníkálukú tí mo fún yín. Abdullahi tí wọ́n wọ̀ yẹn. Bọ̀bọ́ yẹn, ó gbé dání. Ó gbé sábẹ́. Bẹ́ẹ̀ ni, méjèèjì ló pé. So no cause for alarm.
Ẹ mama, bàbá kan ló tiẹ̀ pè mí, ó lóun bàbá onígi.
Ẹ má rẹ́rìn, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Kí ni kí ló fọ́ ni? Ẹ ó ní tó bá ti tó time máa wá bá òun nìbàdàn. But bí màá yẹn ṣe ń sound, ó ń sound bí illiterate, ẹ máa tó máa ń sọ èdè bákan bákan.
N ò dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀ àbí. Mo really gbà tí ẹ. Torí mọ́mí àti dáàdì ò ṣèdè lu wọn. Wo wá jẹ́ sọ fún ẹ. Ṣé bàbá onígi tí wọ́n rọra fẹnu tó rọra fẹnu tẹ̀yìn tó sọ bíi pé èèyàn gidi kọ̀kọ̀kọ̀ bàbá onígi yẹn. Sórí àárín igi ẹ̀ yẹn, òun ni owó so sí. Bẹ́ẹ̀ ni ó máa ká bí máńgò àti ápù báyìí. Wo jẹ́njẹ́ kó yẹ o. Ó lóun ti wá contact mi tipẹ́. Tó gbúròó mi lásán tí mo bá fọ́ báyìí. Ọ̀dọ̀ bank manager ló wà tó ti ń pè mí kẹ́ ló dákun mọ́ bínú o, hold on báwọn, hold on báwọn. Ẹ dákun ẹ bá mi sanwó òun. 2 million ló wáyà sí.
Mama!
Wo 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 jẹ́ kí n prepare mind yẹ o.
Na my friend now, na my friend.
Wo kò ní ìdí kókó sexy sleep ẹ lọ síbi kankan. Ṣé ní ìsọpákó yẹn kò kí n kó ń bẹ́ o. Ìsọpákó yẹn gọ́gọ́ lòtẹ́ẹ̀lì yìí wà á rí pákó báyìí ló máa ká ẹ mọ́.
Ah, àbí kémi lọ ni?
Òun ló lè ṣe. Mo pín yín accordingly ni.
Mama, abeg, one guy call me too.
But bóyá ń sọ̀rọ̀, ó ń sound bí ọmọ kékeré.
Bí a ò jàre.
Like 20 or thereabout.
O ò dẹ̀ fẹ́ àbẹ̀.
Ẹgbẹ́ àbúrò mi ni now.
Okay, so ẹgbẹ́ grandpa ẹ̀ nìkan ló fẹ́ máa tẹ̀lé àbí? Àbí kí ló ń bá mi sọ? Ṣé wo ní ìdẹ̀jẹ̀ tútù láti refresh blood ẹ̀ ni? Eh? Wo, let me let you know that that small boy you think is small, he's not small o. When he was 18 ni mo ti bẹ̀rẹ̀ sí máa ṣàgẹ̀. Bẹ́ẹ̀ni.
Boss the boss.
Fún ẹnì kan tí ò dáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí ọmọ yẹn tó bá túlẹ̀ tán báyìí, ó máa rò pé àwọn 12 náà tó sẹ́yìn ẹ̀ báyìí tán so kínní wọn papọ̀ mọ́ra wọn bóyá máa nà án lẹ́ẹ̀rí. Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Tó wà pa gan. Mo fún yín mọ́mọ́ tí mo fún ní kálukú yín tó bẹ́ẹ̀ ń dárúkọ mo ti ń mọ ibi tẹ́ ń lọ. Tó ò ní problem bóyá wà ń jí bọ́ ni o.
Ma'am, ṣé mo sọ fún yín pé Alhaji Nuru pè mí? Did I mention?
Alhaji, mo mọ̀ọ́mọ̀ fún yín ní specification kan máa ń like ni. Ṣorí Alhaji nù nígbà tí mo ń kọ́ bẹ̀rẹ̀ ṣe, wọ́n wà lára àwọn first set tí mo ń kọ́. Bẹ́ẹ̀ ni, kíní ni ó lè má ní lẹ́yìn kọ̀ọ̀kan wọn. Ṣorí lè kó ṣàtúwà ń bẹ̀ Alhaji ni wọ́n fi ṣeré o. Wo iye owó ni o, dì í mú dáadáa. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ mọ́ ń lò má gbà lọ́wọ́ ẹ̀ máa fẹ́ lò ó.
Ah, trust me now.
Ẹ wò ṣe rí ní gbàgede tá a wà báyìí, ẹ jẹ́ aṣẹ́ mọ́ra o. Kówó yín lè tètè pé kẹ́ lè bọ́ lọ́wọ́ mi o. Torí pé ọmọ tó bá mú wálé nìyẹn máa yẹn o. Owó la fẹ́ ràn ní business yìí o, kò dẹ̀ gbọ́dọ̀ parun.
Bẹ́ẹ̀ni.
Ìkọ̀kan yín láti ní at least ilé kọ̀ọ̀kan sí àwọn ibi tó tẹ́jú lẹ́kọ̀ọ́ yìí. So yẹn ni kẹ́ máa wò, kọ́ máa ka olówó, kọ́ máa kà yín mọ́ wọn ni o. Bọ́kùnrin ṣe ní ẹ̀tọ́ láti lówó, lóbìnrin náà lẹ́tọ̀ọ́ láti lówó. Ẹ rí àwọn obìnrin ohun kan nílùú ìta gbọ́dọ̀ dárúkọ. Ẹ mọ tán gbé dání, ẹ mọ tán control. Tán bá gbá orí mínísítà mi báyìí pé kówó máa fòdé bí ni o, ṣóyè yín. Àjọjọ òdùbẹ́ nìkan ò bá ní gbogbo wa la gbọ́dọ̀ gbádùn. So you guys need to work harder. So well done, guys.
Thank you.
Thank you, ma. Mo ń bọ̀.
Yes, sir.
Ìyẹn officers yìí, wọ́n fi ń joyè àwòdì ẹ̀ lè gbẹ́dìyẹ. You're not doing anything. Ẹ wo, nǹkan tí mo ti put in sí yìí force tí ẹ bá jẹ́ kí n rub ẹ̀ in the mud in one day, ẹ̀yin náà jẹ́ ń bẹ̀. Àbí kí gbogbo eléyìí náà? No, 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 mi ti sẹ́ kó sọ̀rọ̀. Mi tí ní kó sọ̀rọ̀. Kí lẹ̀ ń ṣe náà? No, on a serious note, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin náà máa wò, ojoojúmọ́ nílùú yìí la máa ń gbọ́ pé ẹnìkan ti kú o, wọ́n rí òkú níbí, wọ́n rí òkú níbí. Gbogbo àwọn tó dẹ̀ máa kú ẹ̀ tá bá ti rí wọn, ẹ̀yà ara wọn ò péré. Ìyẹn ní àwọn kidnappers nǹkan, wọ́n ti gbọ́mọ kan léni, wọ́n ti gbé màmá kan lọ́la. Ibi wọ́n jẹ́ ká sinmi every day. Ẹ̀ ẹ̀dẹ̀ ṣe wọn kọ́, ẹ̀ ṣe anything.
Sir, ẹ àwa náà dẹ̀ ń gbìyànjú. Adìyẹ wa ń làágùn, àmọ́ ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́.
Ẹ wo, látòkè wọ́n ti fún mi ní 5 days, 5 days péré ni, or màá lose iṣẹ́ mi. So I'm giving you 3 days, ọjọ́ 3 tí ẹ bá get wọn, ẹ rí nǹkan tó máa fojú yín rí.
Sir.
So what is the transfer báyìí?
Bí mi náà ṣe rí nìyẹn o. Tí máa dọ́fíìsì, irú ẹ̀ mo tiẹ̀ pé àgbà tọ́gá mi fún mi lẹ́tà kí n máa ṣe fún tó di transfer letter. Àwọn gan inú wọn ò dùn sí pé wọ́n transfer mi. Wọ́n ní bọ̀ àṣẹ látòkè ni lórí iṣẹ́ takuntakun tí mò ń ṣe.
Mo fẹ́ kó mọ nǹkan kan. Nǹkan tó ń ṣe fún ẹ, wọ́n fi inconvenience ẹ ni. Ìgbà wo ló ṣe transfer ẹ wá sílùú yìí? Wọ́n tún ti fẹ́ gbé lọ sílùú bòmí. Oh, it's still up to 7 months in this town tó gbé wá and you are going somewhere else. Ah!
Inú èmi náà dùn sí.
Really? Wo Aramide, jọ̀ọ́ torí Ọlọ́run, ìgbà wo ló fẹ́ ṣe léyìí dà? Ìgbà wo ló fẹ́ ṣe léyìí dà? Coming from Lagos to this town is not easy for me every weekend. Ah ah! Òun dẹ̀ ló tún gbé lọ síbi tí mo mọ̀ yìí. Kí ló dé?
I understand what you're talking about there. But then I want you to know I love you so much. And I need you to be there for me this time around. Mo fẹ́ kó mọ̀ pé ìwọ ni èjìká mi. Ìwọ ni strength mi. Ìwọ gan ló ń fún mi ní inspiration tí mo lè fi ń ṣiṣẹ́ ìdójú àmì. Please, má bínú.
Okay. Okay. Mo ti gbọ́. I've heard you. All right. It's all right. But I'll need us to pray. Hmm? Ẹ ká gbàdúrà.
Mo ń bọ̀, jẹ́ kí n sáré lọ nǹkan tó máa jẹ.
Ibo ló? Ah, Ara, kí ló ń sọ yìí? Mo ní ká gbàdúrà, ká gbàdúrà ni mo sọ, mi sọ pé ká ṣe nǹkan mi, àdúrà ni mo ní ká gbà.
Because mo ti lọ sí orílẹ̀-èdè mi Nàìjíríà látàárọ̀, mo lè fi pé kí n sáré báwọn náà tún oúnjẹ.
Tó bá sì jẹ́ pé èmi ni ọkọ ẹ̀, a máa gba ilé. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo oore tẹ́ ti ń ṣe fún wa. Olúwa ẹ gbà ọpẹ́ wa ní orúkọ. Ah!
Ó yá.
O ò tún lè ṣàmì ní.
Ó yá.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ohun a bá ṣe.
Àṣegbé.
Àwa náà la tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí àláyà olúwẹ̀. Ẹ wò ó, mo ní kí n kọ́kọ́ jẹ́ ẹni tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ fún lẹ́yìn tàbí tó bá lákìyèsí tó fẹ́ pè wá sí, ẹ jẹ́ á kọ́kọ́ sọ náà.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹ ṣeun olórí. Wọ́n ṣẹ̀ kó àwọn ọmọ kan wá fún mi lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ ti kó aṣọ wọn wá sípàdé lónìí. Kẹ́ bá ń ṣiṣẹ́ lé lórí. Tó jẹ́ pé gbogbo àsìkí wọn ní ìwọ̀ oòrùn ní ìlà oòrùn á máa jẹ́ tèmi lọ́ládé.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní gbogbo yẹn kò tó nǹkan tá à ń yọ àdá bẹ́. Nǹkan tó ṣe fún mi ni pé ṣáà rántí kó kó sínú yàrá àṣírí. Tá a bá ti ṣe tán, à ṣiṣẹ́ lé lórí.
Ó dáa, ẹ ṣeun olórí. Ẹ pẹ́ fún wa.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ìyá wa, á dáa fún yín.
Àṣẹ.
Ẹ pẹ́ fún wa. Ẹ wò, èmi fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o.
Àṣẹ.
Mo fẹ́ dúpẹ́ lórí àṣegbè tẹ́ fún mi. Àṣegbè mi, mo ṣiṣẹ́. Ṣé rí gbogbo àwọn ọmọ tí mò ń tà nílé ìwé mi, kò sẹ́ni tó fura sí mi. Kódà àwọn òbí wọn gan, wọn ò fún mi wàhálà. Ẹnu ọjọ́ mẹ́ta yìí làwọn òbí kan tiẹ̀ kàn fẹ́ fún mi wàhálà lásán. Ṣé nígbà tí mo wọlé lọ báyìí, tí máa padà bọ́ta báyìí, ẹ̀rín náà gbé kò mí.
Wọ́n á rẹ́rìn pàdé ẹ̀.
Wọ́n tún sọ fún mi pé àwọn á tún bá mi kó àwọn ọmọ mi wá.
Ó di dandan kó fẹ̀rín pàdé ẹ̀. Ẹ̀rín làgbàdo rí pàdé olóko. Ọ̀ọ̀ bẹ́gùn bá ṣe bí bó bá ṣe rè wọ́n á fọ̀nà gbàlẹ̀ jí ni.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Àṣegbé ni, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kí n tó tún wá gbàgbé o, ìyá wa. Ẹ wò ó, mo fẹ́ awórò. Awórò tó nípọn torí àti tàwọn ọmọ tán. Kó tó bẹ̀rẹ̀ sí máa fura, ẹ bá mi ṣàwórò kán lè kó gba àwọn ọmọléèwé wa tó pọ̀ jaburata, kódà kí skul mi má gbà wọ́n.
Ó ti di ṣíṣe, àṣẹ ti gùn, kò sí wàhálà. Ọmọtọ́lá, má jẹ́ kí n gbàgbé. Sórí àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ tó ń kó jẹ káàkiri. Àpọ̀ tó bá wà láàárín ìwọ pẹ̀lú wọn, má jẹ́ wá fẹ́ tinú ẹgbẹ́ wa yìí o. Má jẹ́ kó tiẹ̀ mọ́ ẹ lára débi wípé tó bá tásìkò tí a fẹ́ lò wọ́n bí ojú a máa rọ ẹ ò ní lè fi wọ́n lẹ̀. Ṣé o mọ̀ pé bá ṣe wúlò fún ẹ náà náà wúlò fáwa náà bí o. Ohun èròjà náà jẹ́ fún wa ń bí o. Ìyẹn mo ní kí n rán ẹ létí.
Olórí, mi ì jẹ́ fọwọ́ padà yín lójú. Nígbà tí mo ti mọ̀ fi ẹgbẹ́, tí mo dẹ̀ ti mọ ìmùlẹ̀ tájọ́ ṣe, màá wá yí ọ̀rọ̀ ẹgbẹ́ padà. Àmì tó bẹ́ẹ̀. Olórí, kódà pàápàá gan mo ti ń ṣètò àwọn ọmọ kan sílẹ̀ báyìí. Mo ti ń pèlò wọn lẹ̀, àwọn ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé.
Mo jẹ́rìí ẹ.
Tó jẹ́ pé tẹ́yìn gan bá rí wọn tó ń dúró ṣàn báyìí ni. Mo ń pèlò wọn lẹ̀ fún ara mi ní lílò. Mo dẹ̀ ń pèlò wọn lẹ̀ fún ẹgbẹ́. Fún lílò tá a fẹ́ gangan nú ẹgbẹ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ó dà bẹ́ẹ̀. Ẹ Oyinadé, Chief pè mí. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi. Wọ́n lọ try ó gbìyànjú fáwọn o. Wọ́n nígbà táwọn wà bí kan báyìí tó di pé ó fẹ́ há. Wọ́n ní lọ́wọ́ kan táwọn pé ẹ̀ báyìí. Wọ́n ní gbogbo nǹkan táwọn ní ìdí bẹ́ẹ̀ ló bá wọn gẹ́tì pátápátá. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Olórí, kí lè ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ṣé èmi á gbọ́ orúkọ yín bì kan mi ní tara ṣàṣà ìdíkì lọ jẹ́ iṣẹ́ yẹn? Bí chief ṣe dá orúkọ yín báyìí, kíá ni mo dìde tí mo lọ ṣiṣẹ́ yẹn ní kíá, mi ò tó bẹ́ẹ̀.
Yóò dẹ̀ dáa fún ẹ. Ẹgbẹ́ wa ò ní bàjẹ́ láṣẹ.
Àṣẹ.
Olórí o àti gbogbo ẹgbẹ́, àkíyèsí pàtàkì o. Agbófinró àárín wa ló rán mi sílé o. Àti pàápàá jùlọ ó lóun ti pe olórí láti ṣàlàyé ìdí tí òfin nílé wa ti pàdé.
Ó ti sọ fún mi, ó ti bá mi sọ torí ọ̀rọ̀ ọkọ ẹ̀ ni. Ẹ mọ̀ pọ́kọ ẹ̀ wà ráǹdì. Ó dẹ̀ ti jẹ́ ó yé mi pé bọ́kọ bá ti lọ báyìí, òun á yọjú sí wa ń bí. Ẹ mọ̀ pé ipa pàtàkì lọmọbìnrin yẹn ń kó láàárín wa bí. Òun ló ń jẹ́ ká mọ gbogbo báwọn ọlọ́pàá ṣe ń rìn wọn tó ń tú àṣírí fún wa.
Bẹ́ẹ̀ni, ọpẹ́lọpẹ́ ìyá wa.
So ọ̀rọ̀ ẹ ti yé mi, kò ní pẹ́ yọjú sí wa. Ẹ ṣe Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
A máa ju wa ṣe o. A ní ṣíṣe o.
Àṣẹ.
Àwọn tó láyé á máa yọ́nú sí wa.
Àṣẹ.
Torí kúkú yọ́ lórúkọ tó ń pe Ọ̀yọ́.
Àṣẹ.
Ọ̀tẹ́gbẹ̀dẹ̀ lórúkọ tí wọ́n ń pe Ìlàsà. Ajímàtí ayé lórúkọ tí wọ́n ń pe Iyọ̀. Ẹnìkan kì í foyin sẹ́nu kó rojú. Gbogbo bí tá a bá dé, wọn á máa gbé wa gẹ̀.
Àṣẹ.
Iba, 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 fẹ̀yìn tó láyé, iba o. Àwa ń rìn nílẹ̀ inú ń bẹ́lẹ̀ ṣin. Àwa ń jẹ́ fosùn inú ń bẹ́lẹ̀ rùn. Àwa ń rìn nílẹ̀ inú ń bẹ́lẹ̀ ṣin o. À ń jẹ́ fosùn inú ń bẹ́lẹ̀ rùn. Wọ́n wá yà lọ́hùn sáré láyé níbi rẹ̀. Ènìyàn inú ayé ló ń jẹ́ níbi rẹ̀. Ayé bẹ́ẹ̀ bá dòdò, ẹ má má gbé mi lọ. Bẹ́ẹ̀ bá dá fún mi o. Kèkí kéèké máa sílíkà máa iye máa di ya. Máa wà rí náà máa yá sí nga ya. Iba, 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 iba. Orí mi ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi.
Ẹ̀ẹ́. Wo inú olórí àti àwọn ọmọ ẹgbẹ́ ó máa dùn pé ó padà sáàárín wa. À ń retí ẹ. Káàbọ̀. You are welcome.
Inspector Funsho Aramide, ó káàbọ̀. Wọ́n ti ròyìn ẹ dáadáa fún wa. Wọ́n ròyìn pé sharpshooter ni ẹ, pé o kì í miss target. Èmi náà dẹ̀ rí i pé ó hàn lára ẹ̀, ṣùgbọ́n híhàn lára nìkan kọ́ ni a fẹ́ o. Bóyá nítorí o ṣe training ní ìlú yìí ni, ó dá mi lójú. But pàtàkì jùlọ, commissioner gbé wa sí àgọ́ wa yìí torí so many things ló ń go wrong ní ìlú yìí. Killings, kidnappings, ẹlòmíà á rí òkú ẹ̀, à ní rí ọwọ́ àbí ká má rò rí. So many things gbàjáre lójoojúmọ́, àgbádùn ní station wa. So à ń wò pé I need èèyàn tó máa jẹ́ ká get to the root of this matter. Ìdí nìyí tí wọ́n ṣe gbé ẹ wá o. So iṣẹ́ pọ̀ fún ẹ láti ṣe. Mo dẹ̀ mọ̀ dájú wípé bọ́n ṣe ròyìn ẹ la ṣe máa bá ẹ. Torí yàtọ̀ síbi tó ti ń bọ̀, ó dá mi lójú. Tó ti yé ẹ? Torí náà máa fẹ́ kó o ṣiṣẹ́ ẹ tọkàntọkàn gẹ́gẹ́ bí wọ́n ṣe rán ẹ. Ṣó yé ẹ?
Iṣẹ́ tèmi náà wá ṣe nínú ìlú yìí nìyẹn. Mo dẹ̀ ń fi dá yín lójú pé mo máa fulfill obligation mi. Màá ṣe débi wípé inú yín, inú ìlú kan á dùn sí. I am ready to serve my dear country, Nigeria.
I'll be happy. Inú ìlú náà dẹ̀ máa dùn sí ẹ. Ìjọba gan-an máa gbóríyìn fún ẹ. Ṣe you may leave now. Tó bá dọ́fíìsì ẹ, wàá rà àwọn files tó wà ńbẹ̀. Wàá treat gbogbo cases yẹn. Then tó bá need any information, máa sọ ẹ tó máa lọ máa bá fún ẹ.
Thank you, sir.
All right. Easy.
Ee wo súnmọ́ pé kúlẹ̀ kúlẹ̀ dáyà dúró dáyà dúró. Ayé mi bá omi ń kóra wo olórí ibo ló ń lọ, ibo ló ń wá lọ? Ọmọbìnrin kóra máa lọ́wọ́. Iṣẹ́ bọ́ọ̀rẹ̀ o, iṣẹ́ bọ́ọ̀rẹ̀ o, mo sọ fún ọ kó o tètè wá lọ, iṣẹ́ bọ́ọ̀nù o.
Chief Aluko tí Desola máa ń sábà lọ báyìí tó like àwọn tó.
Yes ma, yes, mo ti rántí.
Wọ́n ní àwọn fẹ́ taste another side of iṣẹ́ wa. Ṣùgbọ́n pé nǹkan báyìí ló máa ń like, wọ́n náà fẹ́ slim and curvy lẹ́yìn ọ̀tẹ̀ yìí.
Mo dẹ̀ mọ̀ kí wọ́n ló máa lè ṣiṣẹ́ yẹn dáadáa.
Trust me, ma.
Torí ẹ̀ mo ṣe fẹ́ràn ẹ lọ. Má bójú mi jẹ́ ń bẹ́ o. Mo rí wọn lánàá fún mi ní ₦4 million. Ó dẹ̀ ní tó bá wá bá òun tó spend night pẹ̀lú òun lálẹ́, ó lóun máa gbé mọ́tò kọ̀ọ̀kan tuntun kan fún ẹ.
Oh, thank you.
Bẹ́ẹ̀ ni. Mo ròyìn ẹ fún wọn gan ni o. So expectations wọn high. O dẹ̀ gbọ́dọ̀ dojú tì mí.
Yes, ma.
You are dressed already. Oh, good.
Yeah.
So, cab man yẹn dúró de enter.
All right.
He knows where to take you to. Tí cab man yẹn bá ti gbé ẹ débi tó ń lọ, á mú ẹ débẹ̀ gangan gangan, ó máa mú ẹ lọ rẹ́ni tó fẹ́ lọ bá.
Ṣé I no need the phone number?
You no need anything.
Ah, thank you.
Just go meet the cab man, he go carry you go where you dey go.
Thank you, ma. God bless you.
Kò sí wàhálà, má worry.
Ẹ ṣé.
Má yí sókè rárá, má pe anybody, má sọ fún wọn. Tẹ bá jà mí ní dá sí o.
All right, ma.
Zip your mouth o.
All right. Thank you, ma.
Tètè má lọ.
Thank you.
Ẹran yín ti ready o. She's on her way.
Ibi táyé máa ń rè,
Kàkà kọ́ mo lè má yọ. Ara ilé ẹ̀ ni ò ní sùn. Kàkà kí èmi má lówó lọ́wọ́, ẹ máa tán lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ìkọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀ yọ.
Oga,
Ọmọ, I enjoy you so much.
ṣé you sure say you enjoy all my flavor?
Sincerely.
Me sef enjoy you. Make I come tell you something. This second round wey we wan do, if I dey knack you for front, I go knack you for back. You go enjoy me more. Don't worry, Oga.
That one mean say na suicide mission we dey for here.
Seriously.
Okay, you know what? You go excuse me now. Jẹ́ kí n lọ shower kí n wẹ̀. Tí n bá wá padà dé, ká wá bẹ̀rẹ̀ eré mi lórí pápá yìí.
I no get wetin you talk now. Wetin?
Oh, okay. I say make I go shower, make we come start another round. Eh?
Ah.
Oh baby.
I can't wait.
I dey.
See, where you dey go? Don't stay long.
No, trust me.
I beg.
1 minute.
Ah. Money.
Ìwọ. Baby, baby.
Oh, my sweetie pie.
You know something?
Yeah.
Something tangible. Ó ti dòkú. Ó ti tán. Owó dé ṣìkìṣìkì máa mi. Lẹ́yìn ò bá pẹ́sẹ̀. Bí sí ò bá pẹ́ nìkan ìpẹ́sẹ̀.
Ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè, kò yé mi o. Ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè o. Ibi ayé máa mi rè o, ẹ máa yé mi o. Ayé máa pẹ́ kó dúró, wọ́n tún ní kó máa lọ. Ayé ló pé Adégún, wọ́n tún ní Adé ògùn mọ́. Ibi ayé mi lọ.
Ṣẹ̀kẹ̀rẹ̀ onírú èdè ìbànújẹ́ tíjó tayọ̀ báyìí lọ́mọdé fi ń gba àkàrà. Ẹnìkan ò ní foyin sẹ́nu kó rojú, ẹnìkan ò ní fiyọ̀ sẹ́nu kó pòṣé. Tí òrì bá wọnú ọ̀run, yíyọ ní yọ. Kí gbogbo yín kẹ́ máa yọ́nú sí mi fún gbogbo ohun tó ṣẹlẹ̀ lénìí. Tí asẹ́ bá mumi, ó máa ń jò ní. Tí apẹ̀rẹ̀ bá mumi, ó máa ń jò ní. Ó dijọ́ tí gúgúrú bá wù kẹ́ ẹ tó rántí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Èmi àṣegbé ọmọ ẹgbẹ́ ìràwọ̀, bẹ́ẹ̀ ni kò rí.
Ẹ mú sùúrù ya, ẹ mú sùúrù ya, ẹ mú sùúrù, ẹ mú sùúrù, ẹ mú sùúrù.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Ẹ gbọ́, wọ́n sọ pé ẹlẹ́fẹ́ kó àwọn ọmọ yín kúrò níbí.
Kọ́mọ kú òǹbo àjẹsọ bẹ́ẹ̀ àtàwọn náà wá kí.
Àmọ́ rírì iṣẹ́ yín lára wọn.
Àbí.
Kódà ẹ̀wò ẹ mọ̀jẹ̀ tàn yín, àbí kẹ́yìn mi ti tó school lọ ní next session báyìí, ibi báyìí mò ń mú bọ̀. Ẹ kàn wá make sure pé ẹ bá mi sọ fún àwọn security yín kó bá mi mójútó dáadáa. Ṣe bẹ́ẹ̀ mọ àwọn méjì tí bí ẹmọ tó ṣẹlẹ̀ ìsìnfẹ́.
Ẹ má bínú fún nǹkan tó ṣẹlẹ̀, mo lè wá fi dá yín lójú pé irú nǹkan yẹn kò ní ṣẹlẹ̀ mọ́ láéláé.
Ó ti dá ẹ ṣe àjẹrìí yín.
Àjẹrìí nílé ìwé àjọ níní.
Àmọ́ nǹkan kan lèmi wá fẹ́ kẹ́ ṣe fún mi o. Ẹ bá mi polongo school mi fún ẹbí, ará àti ọ̀rẹ́ pé kó máa kó ọmọ wọn wá.
Nǹkan kékeré nìyẹn mà.
Ibi tẹ́ ẹ̀rọ adé àjẹkọjá bẹ́ẹ̀.
Wọ́n ló ló fòfó sẹ́, wọ́n ní òun jẹ́ dà.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ wo, ẹ bọ́ ṣe ìyọnu.
Ẹ ṣeun, ẹ pẹ́ fún wa mà.
Ẹ wò, ẹ jábọ́ náà, ẹ yọ gbẹ gbẹ̀lẹ́ gbọ́.
Ibi táwọn yẹn
Akéde wọn fún gbogbo aládùúgbò àtẹ̀bí àtàrà àtọ̀rẹ́ gbogbo wọn máa kọ́ mọ̀ bọ̀ ní.
Àwọn ọ̀dẹ̀ mi ì tí ẹ ní nǹkan kan fún àwọn ọmọ yín ṣe mọ́, ìtajà lérè wà báyìí. Ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Ló wà mí o. Ọ̀rọ̀ àwọn ìwé wọ́n lè ní sàn, wọ́n lè sàn. Àwọn ilé, àwọn ilé, àwọn ilé, àjọ wọn lé.
Ẹ káàsán gan. How are you? Yeah. Ẹ jọ, ṣé a lè wo ohun tó wà ní boot kí lẹ́yìn Bẹ́ẹ̀.
Ní búùtù mi? O dé mi mọ̀ ń lu yìí. Kùtà tí kò sógbé kan ni.
Abeg bàbá, ẹ bọ́ sílẹ̀ wá sí boot yín fún wa.
Búùtù lọ́ọ̀lọ́ọ̀ ọmọ ayé gbà.
Bàbá o.
Ẹ̀tọ́ ẹ.
Well done. You can go. Jẹ́ kó lọ, jẹ́ kó lọ.
O ṣe jàre.
Yeah, bàbá.
Wàá ṣeré.
Ah, mọ́ì, ṣọ̀wọ́n.
Máa tó lọ ń sìn yẹn, kí ló ṣẹlẹ̀?
I stop when be. Then I check boot ẹ̀ àbá.
Ẹ dẹ̀ check boot ẹ.
Kò sí nǹkan kan lẹ́yìn boot ẹ̀.
Ẹ sure? Ẹ check boot ẹ.
Bẹ́ẹ̀ ni, madam. Bẹ́ẹ̀ ni ma, yes ma, yes ma. Yeah. Sure ma. I check boot ma.
Ṣé ẹ ṣe mọ́ṣúárì ni?
Rárá sà.
Ambulance lè wá.
Rárá sà, mi ń wá rí.
So mo lẹ ti rókútẹ́ ń gbé lọ́dún mọ́tò.
Wọ́n rán mi ní ọ̀gá.
Ta ló rán yín?
Ah, ọ̀gá. Ṣé ẹ mọ̀ mí ni? Ẹ mọ̀ mí nílùú yìí.
Mo ti mọ̀ yín sí náà. As a criminal, mo ti wá sí ọ̀gá àwọn yín, mo ti mọ̀ yín.
Ah, rárá o. Nílùú Òṣogbo yìí ọ̀gá. Ah, ah.
Inspector.
Ṣé kí wọ́n bá fún yín? Mo mọ̀ pé wọ́n ní jẹ́wọ́. Ẹ jẹ́ kí n mú lọ sí room 12.
Ah.
Mo máa jẹ́wọ́.
Ah, ah. Ah, ah, rárá ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
That's good.
Ẹ kàn fún mi ní fóònù mi kí n kàn pè. Bẹ́ẹ̀ fóònù mi sá, ẹ jẹ́ kàn fún mi kí n kàn pè.
Ẹ wo, bó ṣe wà yẹn, the next 24 hours, ẹ má yẹ kó ní àǹfààní rárá.
Wonders shall never end. Mo ti máa ń gbọ́, but mi ò ever believe pé ó lè ṣẹlẹ̀. Tí mo níbọn mi lẹ́gbẹ̀ẹ́. Sweetheart, mo rí wonder lónìí. Ẹ̀rù ṣì ń bà mí. I am still in shock.
Ìfẹ́, question tí mi fẹ́ béèrè ni pé ó sọ pé ẹ wo gbogbo inú ọ́fíìsì yẹn round, kò dẹ̀ sí anybody tó sápamọ́ síbẹ̀ tó ń yin ìbọn yẹn.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Níbo ló rò pé à ń sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ nípa police station. Jọ, níbo ló tún wà more secure tó police station ní ayé? Àwọn security wà everywhere. Ìbọn tó wà lọ́wọ́ wọn. Àwọn sá, you know. Ó dàbí pé wọ́n sá nǹkan tí mo sọ. Ó ṣẹlẹ̀ gangan ní main office, ní DPO's office. Àjọ wa ń bẹ̀ ni. Wọ́n nǹkan tó ṣẹlẹ̀ yé mi. Àwọn ìyá mi òṣòro mọ̀nìgà náà yìnbọn yẹn. Àwọn bàbá mi apanimáyọ̀dà. Ní afẹ́fẹ́ nìbọn ti wá mẹ́rin. Ah!
Ìfẹ́, I want you to know, mo fẹ́ kó mọ̀ pé kò sí ààbò tó dájú ju ààbò Olúwa lọ.
Ìyẹn ti ṣe Jésù Kristi. Ààbò ẹnìkan ṣoṣo ló dájú. So you have to be prayerful. Mo máa ń sọ kíní yìí fún ẹ. Mo máa ń sọ fún ẹ.
Mo mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀, wàá parí síbẹ̀. Ẹ bò jọ ọ́, ṣé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ gan-an náà ló ṣe rí, kí ló dé táwọn àáfàá ń kú? Tí pásítọ̀ ń kú? Èmi ò sọ pé Jésù ò sí o, ṣùgbọ́n ọ̀tọ̀ lọ̀rọ̀ Jésù, ọ̀tọ̀ lọ̀rọ̀ pé èèyàn máa kú. Ó normal kéèyàn kú ní ayé yìí, ó dẹ̀ normal kí àwọn ìyá mi òṣòro mọ̀nìgà tó bá fẹ́ ṣe títí wọn kàn ṣe bó bá ṣe wù wọ́n. So it has got nothing to do with Jesus. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ ní ti Jésù, ọ̀tọ̀ ní ti pé ìbọn jáde láti inú afẹ́fẹ́, ó dẹ̀ mẹ́ni tó fẹ́ mú. Àmì sọ pé Olúwa ò sí ojú torí Ọlọ́run, ṣùgbọ́n pé Olúwa ni o, Olúwa ni o, àdúrà.
All I'm still gonna say is you need to be prayerful. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. You need to be prayerful. Ti gbọ́? That's all I have to say.
Ó ti yẹ, kí lè máa jẹ?
Anything tó bá wà lé, máa jẹ. All right. And that reminds me, I'm going back to Lagos tomorrow. All right.
Èmi sọ fún ẹ pé ó máa lọ lọ́la, rárá o.
Kí n jókòó síbí, kí n má lọ ṣiṣẹ́.
Mo kó máa lọ ṣiṣẹ́, but then I still want more of you.
Wo lọ́wọ́ àgọ́ tí n bá jẹ́ fún mi jàre.
Papa, I still want more of you. I still want more of you.
Ilẹ̀ ń yọ̀. Ó ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Ara mi dé ṣe jẹ́jẹ́ o. Ilẹ̀ ń yọ̀.
Bàbá rán ní iṣẹ́ rú kò tọmọ jẹ. Àní bàbá rán ní iṣẹ́ rú ó yẹ kó fi tọmọ jẹ náà. Alágàmọ́ tó ṣe jẹ́jẹ́.
Òótọ́ ni. Ẹ gbìyànjú lóòótọ́, mo dẹ̀ appreciate ẹ. Lálẹ́, a máa tún ṣẹ́pẹ́ díẹ̀. Mi àti Jùwọ́n lẹ́jọ́ máa jáde.
Ah, mama.
Ẹ máa lọ sí Èkó yìí lọ́dọ̀ àwọn guys yẹn.
Okay.
Wọ́n máa expect yín bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Má wulẹ̀ rẹ́rìn torí pé wọ́n ló ń lọ sọ́dọ̀ Chief Dantata. Kó o lè escape ẹ̀, ìwọ ni. Torí ó ní bọ́dì tó máa fi gbá kínní. Ó ń ṣe kínni? Ebi òun rè tó pọ̀ nílẹ̀ ìfi gbà náà, gbá síbí gbá síbí gbá káàkiri. Ah, wọ́n kówó ṣàpè ni. Ah, ìyẹn lẹ o.
Kó pé. Kó pé.
Túnráyọ̀, èmi àti ẹ̀ la jọ ń jáde lálẹ́. I want you to dress well. Be at your best. Torí ibi tó ń lọ lálẹ́ yìí ò débẹ̀ rẹ̀ o. Gbà bẹ́ẹ̀, ò débẹ̀ rẹ̀.
Mama, kí ló dé pé Túnráyọ̀ nìkan lè máa ń mú jáde all the time? Ẹ má wàá náà tẹ̀lé yín jáde lọ́jọ́ kan.
Wùnmí, ní sùúrù fún time tiẹ̀ náà. Ó dẹ̀ mọ̀ pé mo like ẹ̀. Àmọ́ Túnráyọ̀ ó ti ṣiṣẹ́ dé stage tó máa fi tẹ̀lé mi lọ sí ọ̀rọ̀ yẹn ni. Ìwọ náà jára mọ́ṣẹ́ tó bá ṣiṣẹ́ débẹ̀, wàá rí i, wàá débẹ̀.
Mo ti bá mi.
Ó yá, ẹ kó ní kálukú yín lọ get ready báyìí. Torí àní pẹ́ jáde. Ẹ wà okay.
Ok, kò sí wàhálà, jẹ́ lọ máa ń gbà yẹn.
No problem. Ẹ lọ prepare ara yín.
Thank you, ma.
Don't forget, dress well. You must be at your best tonight. Múra dáadáa o.
Iná ọlá jí o, iná ọlá jí. Thompson ọmọ bọ́nú ọlá, iná ọlá rẹ ti jí látòní. Torí àgbẹ̀ ní gbére pàdé olókun, wọn ò ní gbére pàdé olókun mọ́, wọn máa gbé bọ̀ lọ́dọ̀ rẹ ni. Àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, wọn ò ní gbére pàdé ọlọ́ṣà mọ́, wọn máa gbé bọ̀ lọ́dọ̀ rẹ ni. Onífà abìfà gbúurú, ìfà tó fún ọ lánàá òtítọ́. Àwọn orí gbígbẹ tí gbóúnjẹ forísù tiẹ̀ rè látòní lọ, ó ti dẹni ajé ń bá jẹun. Àwọn eléyìí ti dẹni ẹbọ, wọ́n sì domi tútù, ọtán lẹ́nu, ó kùnkùn, ó ti dọbẹ̀.
Kí la fẹ́ ṣe ń sìn báyìí? Ẹ́ bá a ṣe ń paná kan nìkan tún ń rú lóòrò àwọn ajínigbé yìí àti àwọn apanilẹ́kúnjayé. Ẹ́ kò sí ojúmọ́ kan kílẹ̀ mọ́ báyìí ká má rí òkú èèyàn lójú títì tàbí nínú igbó. Ọ̀gá dẹ̀ ló ń bínú yìí.
Just one month lásán ni mo ní pé kí ọ̀gá fún mi. Ó dá mi lójú pé a máa rẹ́yìn àwọn ọ̀daràn wọ̀nyí. The only thing tí mo ní látọ̀dọ̀ ẹ ni wípé ẹ̀yin ẹ cooperate pẹ̀lú mi. Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Àwọn nǹkan tí máa ní kẹ́ ṣe ṣe wọ́n at the right time. I bet you a máa rẹ́yìn wọn.
Àmín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Hello?
Ah, okay. Mo ń bọ̀ nsìn. Okay. Ah, mo fẹ́ sáré rọ̀gà.
Ṣé kò sí?
Mo fẹ́ sáré lọ ibì kan.
Okay, no problem.
Iba, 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 iba. Orí mi ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, orí agbẹ́nijà fún ẹgbẹ́, ṣọ́ mi, orí àlùkò níjà fún àlùkò. Ẹ̀dá mi bá máa ń pín mi ní ìṣàtẹ́kọ̀bọ̀, má máa ṣe gbà ó. Yàgò, yàgò, ìbànújẹ́ yàgò nílé mi. Orí mi má jẹ́ ń tẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú. Ẹ̀dá mi máa ṣọ́ mi, máa jẹ́ ń ra àrùn fẹsẹ̀ sí. Èrò ẹni mi ò mọ̀lẹ́ olódì mi. Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣá ní takòrí ṣá mi. Ibà, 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 ibà. Ibà, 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 ibà. Yeah, ibà, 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 ibà. Ibà, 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 ibà.
Sir, ara mi rírí, mo máa rí nǹkan tó strange sí mi sir.
Kí ni ẹ? Kí ló rí?
Òun ni sir. Ẹ wò. Bẹ́ẹ̀ ni sir. Ẹ arákùnrin ló yẹ ṣe mú information yẹn wá fún mi sí sir.
Nísùnà ìgbà tó rí, kí ló yẹ kó ṣe?
Ẹ ó yẹ kí n wá sọ fún yín, torí náà ni mo ṣe wá sọ fún yín sir.
Lẹ́yìn yẹn kọ́, kí ló yẹ kó tún ṣe?
Ẹ ó yẹ kí n ṣàlàyé fún yín náà ni pé nǹkan báyìí báyìí ni mo rí o.
Oh, stupid.
Yes sir.
You are very very stupid.
Yes sir.
Right now, kò lọ arrested.
Yes sir.
Yes, sir. Mo ti dé, sir.
Ah, ó tẹ̀ ti da, ó ṣe, ó tiẹ̀ dé àti àmọ́ àmọ́ àmọ́.
Mo sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, sir.
Ó yé mi náà, àti mọ̀ ṣe bá rí ibi tẹ́ lọ, ẹ fi hàn.
Ẹ fún mi. Okay. Who is this?
Ẹ bèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí.
Tani?
Ẹ ọgbọ́n mi lọ́kẹ́ tí wọ́n lé dàrí kí ló dé?
No, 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 sir.
What?
I can explain.
I tell you what? Get out of this place.
You're under arrest. Move, move, move.
Now what?
Move, move, move.
Ẹ gbà mí. Can you imagine? Okay.
Andy, mo ti bá àwọn guys sọ̀rọ̀. Mo ti bẹ̀ wọ́n ní gbogbo ọ̀nà tí mo mọ̀. They keep saying my wife is a murderer. And I know you're not. And I know my wife is not a murderer. I know you, I know what you can do and what you can't do.
Darling, darling, àkóbá lásán lásán ní gbogbo eléyìí. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Kò tiẹ̀ yé mi rárá rárá. Èmi.
Look, Ife, I know you didn't do it. Gbogbo ẹ̀sùn tó fi ń kọ́ ẹ̀yìn mọ́ pé wọ́n kọ́ ló ṣe. Gbogbo ọ̀nà tí n bá dẹ̀ mọ̀ ni màá gbà. Àwẹ̀ ni o, àdúrà ni o, any form. Mo lè ti pe lọ́ọ̀yà mi náà, so he's going to join us very soon. Please don't lose hope. Ife, no, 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 don't do this. Don't, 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 please.
No, I'm not crying. I'm not.
Omi ló ń jábọ́ lójú ẹ̀ yìí.
Not crying. Mi ò ké náà.
Ọlọ́run ṣàánú mi báyìí.
Now, Arámidé, mo fẹ́ kó sọ fún wa gbogbo ọmọ tó jí gbé pátápátá, níbo ló wà? Mo fẹ́ kó dárúkọ àwọn mélòó lẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí. I need names. One. Mo ń gbọ́.
Èmi kọ́. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀. I can never do that.
Wá Arámidé, ṣé ibi tó wà yìí?
Ẹlẹ́mìí kankan kò lè save ẹ. Even your so-called boyfriend has been here this morning. Ọ̀gá sọ pé kò lè rí ẹ. Not until further notice. Now start talking. Start talking!
Ṣé tí fèyí náà bá gbà ní?
I said names! Names! Ó yá, dárúkọ. Dárúkọ. Sọ̀rọ̀! Dárúkọ.
Ṣùgbọ́n ṣé bí Túráyọ̀ ṣe tó ṣe lọ náà nìyẹn ni?
Yeah. Ṣé bí èèyàn ṣe máa ń travel nìyẹn tí kò ń bojú wẹ̀yìn? We are all friends and we love one another. Báwo ni madam ṣe máa mú kan nu wa travel? Suddenly bẹ́yẹn tó yẹ pé wọn ò dẹ̀ ní pè débi pọ́n tiẹ̀ fẹ́ béèrè pé bóyá àwa ta wà ní leader. Why are they like that?
Àlẹ́ tó ya èmi lẹ́nu jù fún òun ni Joy. Ẹ ṣá mọ̀ pé èmi àti Joy close. We are very very close. Mi ò lè ever imagine pé Joy máa travel out. Kò tiẹ̀ wá ní pè mí, not even once. Ṣé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ Joy ni? Àbó fẹ́ bọ́ mi ni?
Look at you. Such is life. Ó lè mọ wa yan àfi tó bá lówó dání. Tó bá ti dọ́wọ́ wọn báyìí ní really wàá wọn máa jáde.
Ẹ jọ̀ọ́ yìí girls, àmọ́ ẹni tó kùn tó máa travel láàrin wa. Àmọ́ tá a bá ti rẹ́ni tó kùn tó fẹ́ travel láàrin wa, ẹ jọ̀ọ́ jẹ́ ká máa pera wa. Tí n bá rántí tí mi ò bá gbàgbé, nígbà tí a dọ́dọ̀ madam bí, àwa bíi 30 là débi. Ẹ wò wá ń sìn, àjù mẹ́ta lọ mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé mọ̀ pé àwọn ti dára international báyìí, wọ́n ń pe ara wọn. Ará Nàìjíríà là wà. Ẹ jọ̀ọ́ àwa èyí tó kù, ẹ jẹ́ ká set difference fáwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Ẹ jẹ́ kí àwa máa pera wa. Ẹ jẹ́ ká make effort láti máa pera wa. Tẹ́nì kankan ní wa bá travel out, àmọ́ ẹni tó ń lọ lọ́la ń sìn. Mo dẹ̀ fẹ́ ká promise ara wa pé àwa tá kù yìí o, tá bá travel, a máa máa pera wa.
I promise.
Same here.
I promise too.
Because I don't know.
Ó kàn ní wọ́n dẹ̀ ń gbàgbé wa bẹ́ẹ̀.
So sir, mo ti bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, so ó ti ń bá IPO yẹn sọ̀rọ̀ sí, then wọ́n ṣe the necessary things tó yẹ kó ṣe, sir.
Kò sí wàhálà, tó bá ti sign bail bond tí everything ti wà settled, wọ́n ṣe everything, wọ́n á release ẹ̀, kò sí wàhálà, wọ́n á ní kó release ẹ̀.
Okay, sir. All right, sir. All right, sir. Ẹ ṣé gan sir, mo dúpẹ́ gan sir.
Yeah.
Ẹ jẹ́ n bá yín wá nǹkan.
No, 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 bail is free, bail is free.
Ah no, kò ṣe bẹ́ẹ̀ o sir, mo kàn fẹ́ bá yín wá nǹkan tẹ́lẹ̀ bá fi ra wine àbí nǹkan kan bẹ́ẹ̀.
Ah, kò necessary, kò necessary, kò necessary, má worry.
Ah, thank you very much, sir. Mo appreciate, sir.
Yes.
Thank you so much. Màá tún get touch pẹ̀lú yín, sir.
Okay. All right. Lawal. So I release it, I release it. Kí ni ẹ? Okay.
Sir, ẹni ká release ẹ.
Yes. Of course. Ó yé mi.
Why, sir?
Ọ̀rọ̀ ẹ yé mi. Bọ́ sórí ẹ a ní ṣe ní wàdùwàdù. A gbọ́dọ̀ máa tèlẹ̀ ni. Bá ṣe release ẹ̀ ń sìn, àfilẹ̀ ìwọ àti Fèyíṣará, ẹ wá make sure pé everywhere tó bá ń lọ, ẹ máa bá débẹ̀, kẹ máa ṣọ́ torí bí la ṣe mú àti mò ń bì. Ṣó ti yé? That's it. Pẹ̀lẹ́. All right.
Ọba tó mẹ́kún aládùúrà mo ti dé. Ọba tó mẹ́kún aládùúrà mo ti dé o. Wàrà mi rò gbèjà mi jà o, má jẹ́ gbàgbé tí àdúrà o. Wàrà mi rò gbèjà mi jà o, má jẹ́ gbàgbé tí àdúrà o. Ìwọ Ọlọ́run ẹ gbà mí. Ọlọ́run jọ̀ọ́ gbà mí. Mi ò mọ̀ tẹ́lẹ̀, mo ti mọ̀ Ọlọ́run. Mi ò mọ̀ pé ó yẹ kéèyàn tún máa sìn ọ́ pẹ̀lú pé èèyàn ṣe gbogbo iṣẹ́. Ọlọ́run jọ̀ọ́ gbà mí. Ọlọ́run gbà mí nínú gbogbo wàhálà tí mi ò mọ̀ ọwọ́ tí mi ò mẹsẹ̀ yìí. Ọlọ́ni tó bá pè ọ́ wà ní jogún òfò o. Ọlọ́run jọ̀ọ́, mo ti wá pè ọ́, mo ti mọ̀ pé wọ́n lọ́lọ́run, wá dẹ̀ mọ̀ ọpọlọ ní ọ títí ayérayé. Mi ò ní sí nǹkan mímọ́ mọ́, Ọlọ́run ṣàánú mi.
Yọ mí nínú gbogbo wàhálà yìí. Gbogbo wàhálà ewu ìmọ̀dí. Ọlọ́run gbà mí. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run gbogbo ìjọ ènìyàn. Ọlọ́run gbogbo ẹ̀mí èèyàn. Ọlọ́run gbogbo àwọn wòlíì orí òkè. Ọlọ́run Adébísí Bádéjókòó. Ọlọ́run Olúborí Dásọ́lá Jùwọ́n. Ọlọ́run Genesis Ọládélé gbà mí. Ọlọ́run gbogbo orí òkè. Ẹ gbà mí kẹ́ ẹ yọ mí nínú ewu yìí. Ẹ gbà mí kẹ́ ẹ yọ mí nínú wàhálà tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀. Ọlọ́run àwọn wòlíì. Ọlọ́run Adébísí Bádéjókòó. Ọlọ́run Dásọ́lá Jùwọ́n. Ọlọ́run Awóníyì. Ọlọ́run Genesis.
Arámidé agbófinró rọra o, ilẹ̀ ń yọ̀. Arámidé agbófinró rọra o, ilẹ̀ ń yọ̀. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, Arámidé ṣe jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀ o. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, Arámidé ṣe jẹ́jẹ́ o, ilẹ̀ ń yọ̀.
Ibo ló ń lọ?
Kò yé mi, wo ẹ fi jẹ́ ká tẹ̀lé.
No, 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 no. Má jẹ́ ká tẹ̀lé.
Ẹ tá bá tẹ̀lé ń sìn, báwo la ìfẹ́ mọ nǹkan tó lọ ṣe ní irú ibi tó ń lọ yìí?
Anything tó bá lọ ṣe, ṣe bó máa gbé jáde. Ọ̀yàn kan máa tẹ̀lé jáde ṣá. Let's just wait here and be vigilant, okay?
Alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ń kó abẹ́lé ń ta sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Arámidé agbófinró ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ yé mọ́ra náà. À ń rìn nílẹ̀ inú ń bẹ́lẹ̀ ṣìn òun, à ń jẹ́ kó sùn inú ń bẹ́lẹ̀ ràn. Wọ́n wọ́ yẹ lòun sáré láì níbi rẹ̀. Ènìyàn inú ayé ló ń jẹ́ àníbi rẹ̀. Ayé bẹ́ẹ̀ bá dòdò, ẹ má má gbé mi lọ. Bẹ́ẹ̀ bá dá, ẹ bá dá mi o. Kèkí kéèké máa sílíkà máa iye máa ti ya. Máa wà rí náà máa yá sí nga ya. Iba, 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 iba. Orí mi ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, orí agbẹ́nijà fún ẹgbẹ́, ṣọ́ mi, orí àlùkò níjà fún àlùkò. Ẹ̀dá mi bá máa ń pín mi ní ìṣàtẹ́kọ̀ọ́ má má ṣe gbà ó. Yàgò, yàgò, ìbànújẹ́ yàgò nílé mi. Orí mi má jẹ́ ń tẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú. Ẹ̀dá mi máa ṣọ́ mi, má jẹ́ ń ra àrùn fẹsẹ̀ sí. Èrò ẹni mi ò mọ̀lẹ́ olódì mi. Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣá ní ìtàkùrí ṣá mi. Ibà, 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 ibà. Ibà, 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 ibà. Yeah, ibà, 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 ibà. Ibà,
Ibi tá à ń jókòó sí látàárọ̀ ó ti sú èmi. Jẹ́ ká wọlé ká lọ bá náà. Ẹ òun là ń dúró de látàárọ̀ sí àrí kó jáde, anybody ò jáde nínú ibi tó wà yẹn.
Lawa, calm down.
Mo sense pé ó ń prepare àti lọ ṣiṣẹ́ ni. And possibly bí wọ́n ṣe meeting bí báyìí.
Okay.
But one thing I'm sure of ni pé tó bá ṣáà ń jáde, àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ máa tẹ̀lé jáde.
Okay.
Okay? So let's just be watchful.
Okay.
Ẹ òun ló ń jáde bọ̀ yìí o. Ah, sùtánà ló wà lọ́rùn yìí.
Ó fẹ́ fi ṣiṣẹ́ bí ni. Do you know what? Ah. Okay, let me call her.
Ah, kí ló fẹ́ pè fún?
Máa wò wá.
Okay.
To copy this tune, press star. Tune charges 50 naira only. Blessing, follow, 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 follow. Oh, hello, Fèyí, báwo ni?
Hi there. Ara ṣé wà pa?
Mo kúkú wà òkè.
Yeah, pẹ̀lẹ́, so how are you?
Fèyí, ṣé o mọ̀ pé mi ò mọ nǹkan kan nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Huh?
Àkóbá lásán lásán ni.
I am innocent.
Ara, kí ló dé tó ń làágùn jìnnà? I believe you. Ṣé mo ṣe believe ẹ náà mo ṣe trust ẹ? Mo mọ̀ pé òun mọwọ́ òun mẹsẹ̀. Hmm? Pẹ̀lẹ́ darling, má ronú o ṣùgbọ́n everything máa wà okay. Yeah, bóyá ibo ló wà?
Mo kúkú wà nínú ilé.
Hey, ó wà nílé. Yeah, ṣéyàn ṣáà wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀?
Èmi nìkan ni mo wà nínú ilé.
Yeah, pẹ̀lẹ́ darling, má ronú ṣùgbọ́n mo kàn ní kí n check ẹ ni. I'll call you back, okay?
Mo ṣe gan ni.
All right, darling. Bye.
Ẹ jọ̀ọ́, ó gbólógbó lọ́mọ yìí o.
This girl is a liar.
Jọ, kí ló parọ́ fún pòun wà nínú ilé fún?
Ó wà lé. She's a criminal.
Easy. Inspector Fisher.
Yes, sir.
Ìgbà tó kúrò mẹ́ ilé ló lọ àbí, like you said.
Yes, sir.
Ẹ bá ti tẹ̀lé wọnú bẹ́ẹ̀ gangan. But ó ṣì wà okay, ó wà okay. Nǹkan tó máa ṣe ń sìn ni pé ẹ máa re-arrest ẹ.
Okay, sir.
Tó bá ti débí, ẹ torture ẹ more than the last time. Ṣọ́kù máa jẹ́wọ́.
Yes, sir.
Right away.
Okay, sir. Mommy.
Ń ra bisikíìtì fún ọ. Ìyá, bàtà rẹ ti jábọ́. Ṣé ò ya fọ́tò ni? Pẹ̀lẹ́. Ń ra bisikíìtì fún ọ. Ń ra gálà fún ọ. Gbogbo ẹ̀ ní rà fún ọ.
Madam, ẹ jẹ́ ìbílẹ̀ ń gbọ́mọ lọ.
Mo fẹ́ lọ gbé fún ìyá ẹ̀ ni. Ìyá ẹ̀ ló ní kí n gbé wá, mo dẹ̀ fẹ́ lọ gbé fún.
Ẹ fẹ́ gbé fún màmí. Mọ́mí Joseph.
Mo ṣe rí ni.
Ilẹ̀ ń yọ̀ ó. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Ara mi dé, ṣe jẹ́jẹ́ o. Ilẹ̀ ń yọ̀.
Sir, ó ní kí òun tó lè sọ nǹkan kan pé àfi tá a bá lọ mú gbogbo àwọn tí òun dárúkọ yẹn, tá a bá lọ mú wọn wá.
Ẹ gbà mí, ṣé ìbejì lára mi dé ni? Because ó wà ní cell, mo lọ wò ó. Àwọn officers tó kú lè jẹ́rìí sí i, ó kàn wá bẹ́ẹ̀ ó sunkún ni. What is happening?
Èyí tó tiẹ̀ ń yà mí lẹ́nu jù ní orúkọ Fèyíṣará tán tún dá.
Ó yé mi náà lẹ́nu sà.
Gbogbo àwọn tó wà lórí case tí mo mọ̀ ẹ̀yin pátápátá, gbogbo yín náà ń dárúkọ yín yìí.
Sà, o kò dárúkọ èmi sà.
A lè sọ. Àná ò nílò kó máa dárúkọ Fèyíṣará tẹ́lẹ̀, ó lè tún dárúkọ ẹ̀ náà báyìí.
Ah no, kò lè dárúkọ mi sà.
Èèyàn mẹ́tí ò fẹ́ trust mọ́ sí o. Ó rú mi lójú gan ní case, ó rú mi lójú gan. Anyway, ní choice, gbogbo àwọn names ẹ̀ pátápátá, ẹ lọ arrest gbogbo wọn. Mo fún yín 2 days. Láàárín 2 days, mo fẹ́ kí gbogbo wọn wà ní cell mi.
Yes sir.
Then ọkọ ẹ̀ tó wá ṣe onídùúró fún mi nǹkan, ẹ ti pè?
Ah, mi ò tí ì pè sà.
Ẹ pè.
Màá lọ ṣe yẹn sìn sà.
Okay.
Yes sir.
Okay.
Sir.
Easy.
Ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè, kò yé mi o. Ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè o. Ibi ayé máa mi rè o, ẹ máa yé mi o. Ayé máa pé kó dúró, wọ́n tún ní kó máa lọ. Ayé ló pé Adégún, wọ́n tún ní Adé ògùn mọ́. Ibi ayé mi lọ, ẹ máa yé mi o.
Orí mi má máa fìyà jẹ mí o. Ẹlẹ́dàá mi má máa pé tèmi níyà o. Orí mi yé má máa fìyà jẹ mí o. Ẹlẹ́dàá mi má máa pé tèmi níyà o. Torí pé ayé ló máa pé kó dúró, wọ́n tún pé kó máa lọ. Aláyé ló máa pé Adégún, wọ́n tún pé Adé ògùn mọ́. Ibi ayé máa ń rè ó, kò máa yé mi o.
Ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè, ibi táyé máa ń rè.
Alámídé. Ó wà nílé.
Mo wà nílé.
Lọ́ọ̀yà mi ló pè mí sí olúwọ́ tí arrest ẹ sí station.
Arrest me?
Kì í ṣe pé ìwọ gangan gangan, as in ẹni tó impersonate ẹ yẹn tó fi ń ṣe gbogbo nǹkan burúkú tó ṣe yẹn, ó lọ ti mú sí station yín báyìí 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 bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣòrí pé kò sí ẹni bí Ọlọ́run báyìí, kò sí ẹni bí Jésù, mo máa ń sọ fún ẹ. So do me one favour yẹ, o tiẹ̀ ní láti change sórí bó ṣe wà yìí, bá ṣe máa dé station yín nìyẹn báyìí báyìí. Ó yá, já lọ, já lọ, já lọ, já lọ.
Olúwa ṣeun.
Orí agbẹ́nijà fún ẹgbẹ́, orí àlùkò níjà fún àlùkò. Ẹ̀dá bí bàbá ń pín bí ní ìṣàtẹ́kọ̀bọ̀, àmọ́ ṣe gbà ó. Yàgò, yàgò, ìbànújẹ́ yàgò nílé mi, orí mi má jẹ́.
Kí ni wọ́n gbélé tẹ́lẹ̀ ń ṣe magic fún wa bí chameleon ní àbọ̀gà?
Èmi nìyẹn ẹgbẹ́ ìràwọ̀. Ẹgbẹ́ ìràwọ̀ lórúkọ ẹgbẹ́ mi. Ìkan nínú ọmọ ẹgbẹ́ mi òun ni Fèyísará jẹ́. Torí kí ìmẹ̀yìn ọlọ́pàá kó má bàa jọ lórí wa, òun la ṣe mú Fèyísará babẹ́. Wá gbọ́ o, igi ìgbà òkùnkùn dédé ya dínà ọgbà, ẹfùfù lẹ̀lẹ̀ ló tó ń sùúrù. Torí bí gbogbo ìlú ṣe rí tí àtijẹ àtimu tó dìṣòro, òun ló fa sábàbí ẹgbẹ́ ìràwọ̀. Ṣé òòṣà bí ọ̀fun òkùnkùn sí ojoojúmọ́ ní gbẹbọ lọ́wọ́ ẹni? Èèyàn jí lójúmọ́ yóò di dandan kó mọ́wọ́ lọ sẹ́nu. Kò sí wàhálà o, à ń bẹ́gbẹ́ ìràwọ̀ lọ, eku ń lọ léku, ẹyẹ ń lọ lẹ́yẹ, ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra, kò sẹ́nì kankan tó díra wọn lọ́wọ́.
Ńgbà tẹ́yìn ọlọ́pàá wá wá sí tẹ́ fẹ́ sísìnkù tẹ́ ń fọwọ́ ra mú, ẹ wá lọ gbélé ìdè. Ó lóun Arámidé. Dídé tó sì dé, a pè ní kọ̀kọ̀, a pè ní bàbá, ṣe ní yánrí fọ́n, ṣe ní yánrí fọ́nrán. Mo wá wò ó pé ó di dandan tí ẹnu bá jẹ, ó di dandan kójú ó tì.
Wọ́n máa gbé mi padà wọ̀.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, máa dá ẹ padà sílé. Jọ́ torí Ọlọ́run, jẹ́ sáré gbé báìbù mi níbi, jọ́ torí Ọlọ́run, fẹ́ ọ̀gá ṣùgbọ́n.
Wọ́n wá ní sùúrù, ṣé torí Báìbù ló ṣe tó yẹn?
Ah, ìfẹ́. Ṣùgbọ́n bàbá ṣe káràmásìkì fóònù àti gbogbo nǹkan mi tó bá jẹ́rú ìtara yẹn la fi sí ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo crime àti gbogbo ìtọ́ ń ṣe káàkiri gbogbo ní á ti dínkù, á ti dínkù.
Ó ti yé mi. Mo mọ̀ pé bó ṣe ń bá lọ yìí, in the next 5 years, wà á dá church sílẹ̀.
Ah ah, kò tí ì le tó yẹn. Jésù ò tí ì pè mí. Tí Jésù bá pè mí, èmi á dá Jésù lọ lọ́wọ́ yìí, kò tí ì tó yẹn, jẹ́ gbé báìbù mi nílẹ̀. Ṣùgbọ́n I'll join you soon.
Ẹ káàsán ma.
Ẹ káàsán láti bọ̀.
Látọ̀dọ̀ Madam Fèyíṣará.
Fèyíṣará.
Bẹ́ẹ̀ni, the golden women leader.
Mi ò mọ̀ wọ́n.
Ẹ ò mọ̀ wọ́n. Gbogbo èèyàn ló mọ ẹkùn, èèyàn mélòó lẹkùn fẹ́ mọ̀. Wọ́n ní kí n kí n káàbọ̀ sí ìlú wa. Kí n dẹ̀ gbé ẹ̀bùn kékeré fún yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ọlọ́run ti gbúròó yín nílùú tẹ́ tí ń bọ̀. Ẹ dẹ̀ káàbọ̀ sílùú wa.
Ok, ẹ fún mi nọ́mbà wọn kí n lè pè wọ́n kí n dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ má ṣèyọnu. Wọ́n ní nọ́mbà yín lọ́wọ́, wọ́n máa pè yín very soon.
Wọ́n tún ní nọ́mbà mi.
Bẹ́ẹ̀ni.
Ah, ok.
All right.
Okay. Ẹ ní sùúrù. Ọ̀tọ̀ ní nǹkan tí mo lérò pé pè mí fún. Ọ̀tọ̀ ní nǹkan tí mò ń bá ń bíbá kò yé mi. Ẹ jọ̀ọ́, ta ni madam kan tó ń gbé gift ránṣẹ́ sí mi tó ń pè mí lórí fóònù pa àwọn fẹ́ rí mi?
Èmi ni. Ẹni rírí kò jọ ẹni mímọ̀. Sórí àwa tó ń wò lórí ìjókòó yìí, àwa lọmọ ẹgbẹ́ ìràwọ̀. A pọ̀ jù báyìí lọ o, ṣùgbọ́n àwa péréte ta ní ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ lélẹ̀. Ìrànlọ́wọ́ ẹ̀ la nílò, ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀ la dẹ̀ fẹ́. Tó bá dẹ̀ ṣetán láti ràn wá lọ́wọ́ àti láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ṣòrẹ́bùn ìta gbé ránṣẹ́ sí ẹ lọ́jọ́ sí yẹn, kékeré sì nìyẹn. Ní ńlá tó jù yẹn lọ nílọ́po nílọ́po, ó ń bọ̀ tá a fẹ́ fún ẹ.
Ok. Ṣé rí ní tẹ̀bùn tẹ́ fi ránṣẹ́ sí mi, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, mo dẹ̀ mọ́ lóore. Àmọ́ màá bẹ̀ yín pé kí ẹ má bọ́dà láti fi mí ránṣẹ́. Torí possible tẹ́ bá fún mi kí n má gbà. Torí iṣẹ́ mi ò ní lè fààyè gba àwọn nǹkan kan.
Sísí mi, iṣẹ́ ò ní lè fààyè gba free gift. Free gift? Ah ah, come off it, baby. Wo ẹni tí ògùn láwẹ̀ máa ń gbò.
Àbí?
Jọ, èló gangan ni salary ẹ̀ tí à ń sọ̀rọ̀ báyìí?
I beg your pardon, madam. What has my salary got to do with this? Mi ò lérò pé salary mi ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí. Tẹ́ bá ní bínú, ṣé mo lè máa lọ?
Olórí, ẹ jẹ́ kó máa lọ. A ní kó wá wọkọ̀ là ni. Tó bá dẹ̀ lóhùn òṣetán, ẹ fi sílẹ̀. Oríire gan kì í fẹ́ kéèyàn púpọ̀ ṣòun. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Kí ló kó sí?
Ó máa lọ, my dear. Kò sígbà tó ò ní lọ tẹ́lẹ̀ náà, lílọ ló ń kàn ìbọ̀ yìí. Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn fẹ́ sọ fún ẹ kó tó lọ ni pé ṣóre ẹṣin tí ó gbàmọ̀ràn lọ́jọ́ sí, òun ló ń bòkú wọ̀sà o. Á bẹ́tà kó o tètè sọnù kó o má bàa sọnù.
Ok, gbogbo ò ní sọnù lágbára Ọlọ́run.
Àmín.
Bọ́ kí tó máa lọ, ṣé mo lè béèrè nǹkan kan? Kí ni nǹkan náà gan-an tí ẹ fẹ́ kí n bá yín ṣe?
Ah. Ìyẹn ti late. Ah. Ẹ kú iṣẹ́ ló ń ṣíwájú ẹ fún mi ní iṣu jẹ. Kéèyàn débì kan kó débẹ̀, kó bá iṣu kó pọ̀, kó wá dé kó ní ẹ fún mi ń ṣu jẹ, ẹ fún mi ń ṣu jẹ. Kó ṣẹ̀ wá sọ pé ẹ kú iṣẹ́, sórí pé ó ti gbé fúnra wọn. Ìtò yẹ kó fi síwájú, òun ló fi ká ẹ̀yìn. Ẹ ìyẹn ti late.
Okay.
Ẹ mind you, kó tó di pé o lọ, mo kàn ní kí n rán ẹ létí ni.
Sórí ìbọn tó wà nínú báàgì tó gbé dání yẹn àti ọta 16 16 tó wà ń bẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Good day.
Olórí ojú wa máa ń rí inú ẹgbẹ́ yìí. Kí èsì pé èèyàn kan tiẹ̀ fẹ́ bá wọn wẹ́wọ́wẹ́ nìkan ni.
Ah. Oh.
Ṣé ló ṣe bí ológun? Ó lè ṣe kókókókókókó akílódé.
Àfi bí ológun.
Ẹ wo afẹnufẹ́ra pé
Ah, mo jẹ́rìí yín olórí. Á dáradá.
ẹ rí àwòrán rẹ̀ rèé o, ó rèé o, ṣé ti rí? Ẹ rí nǹkan ẹja tí ń dànù búrú òjò lọ gbọ́rọ̀ lọ kíní burúkú ọ̀hún rèé o. Ah, ẹ ti dà èyí ò mí kò tiẹ̀ mí rárá rárá, òkú tí ń rìn láàrin alààyè lèyí. Èyí mí dáadáa, èyí tá a bá lọ́rọ̀ lélẹ̀. Arámidé, Arámidé ọmọ Àṣàkẹ́, ìwọ ní ká fò ká níṣó olókù ọ̀nà tá a gbé gbà. Ẹni tó bá ní kí là á ṣe là ń ṣe hàn. Ibikíbi tó bá wà lónìí, mo pè ọ́ báyìí kó jẹ́ mi. Ọjọ́ tá a bá pégún légún jẹ́ o, Arámidé. Ọjọ́ tá a bá porò lóró ń gbọ̀nà. Mo pè ọ́ lónìí, ibikíbi tó bá wà kó mọ́ ṣàì jẹ́ mi. Tó bá ń bẹ lórí ìrìn kó jẹ́ mi. Tó bá ń bẹ lójú ọ̀run kó ta tí wèrè kó ọmọ bọ̀. Tó bá wà lóríta mẹ́ta bìdí yakata, gbogbo ibikíbi tó bá wà kó sáré tètè kó wá bá mi bí mi. Apá ayé ti ká ọ lónìí. Ìlú ò ní tóbi títí ká pa òrò ọmọ ká. Arámidé ọmọ Àṣàkẹ́, apá ayé ká ọ. Arámidé o! Ọ̀yà kó sáré tètè kó wá jẹ́ mi. Arámidé ọmọ Àṣàkẹ́ o! Ah, lẹ́ o Arámidé ọmọ Àṣàkẹ́. Ìwọ ní ká fò ká níṣu. O ní kí là á ṣe. Ẹni tó bá ní kí lèyàn ó ṣe lèyàn ń ṣe hàn. Torí wọ́n ní kí ni lá ó ṣe láṣe bẹ́ẹ̀ ó kó. Wọ́n ní kí ni kan ó ṣe kan ṣe bẹ́ẹ̀ ó wẹ̀wù ẹ̀jẹ̀. Wọ́n ní kí làgbárèrè ó ṣe àgbárèrè ṣe bẹ́ẹ̀ ó yọ̀wọ́ lórí sanransanran. Ìwọ ó yẹ bá ń ṣí fìlà orí rẹ̀. Orí rẹ̀, fìlà orí rẹ̀ gangan ni mo bá lẹ́jọ́. Ọ̀yọ́. Ó yá gbéra pá báyìí kó padà síbi tó ti wá kó rí mọ́ ṣayé rẹ̀ lọ́bẹ̀. Ìwọ ọwọ́ ba wèrè.
Olórí, fìlà lásán leléyìí.
Fìlà ni. Ẹ mọ̀ pé gbogbo nǹkan téèyàn bá ń dé sórí rẹ̀, bóyá fìlà tàbí gèlè, ẹlẹ́dàá rẹ̀ ni. Ẹlẹ́dàá rẹ̀ lèmi bá lọ́rọ̀ o. Gbogbo ohun téèyàn bá ti ń lò sórí báyìí, ẹlẹ́dàá ni. Ẹ fi yòókù lẹ̀. Arámidé tí ẹ bọ̀. Ẹlẹ́dàá rẹ̀ táwọn ọmọ ránṣẹ́ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ẹgbẹ́ ìràwọ̀.
Ìhòòhò làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín ṣoge.
Bẹ́ẹ̀ ni. Ìgbà náà ló wá ní káwọ́ fò ká níṣó. Ìdí tá a fi ń gbáwọ̀ rẹ̀ wọnú o, tá a fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe.
Ṣé wàá rí báyìí pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí ní tó lóhùn ẹ̀yin nítorí ẹ̀ ń wákàyè yín lè dáa kí ẹ lè rí nǹkan jẹ, ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́, ẹ̀ ń dà lúrú. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló ti túká tí wọ́n wà nínú ìbànújẹ́ báyìí nítorí nǹkan tí ẹ gbé ṣe. Ọmọ ò rí ìyá ẹ̀ mọ́, ọkọ ò rí ìyàwó mọ́, ẹ̀gbọ́n ò rábúrò mọ́, igbe gbàjarè lẹ́bọ̀dì ń ké ní àdúgbò ní gbogbo ìlú. Àwọn ọlọ́pàá gan ẹ jẹ́ ká gbádùn. Irú nǹkan tẹ̀ ń ṣe yìí kò bójú mu. Ẹ wo àwọn obìnrin tó yẹ kí wọ́n jẹ́ àríkọ́ṣe ní society, ẹ sọ wọ́n di ìranù. Àwọn náà jọ ẹ̀ ní wọ́n ṣe ìranù káàkiri. Anyway, kò sí wàhálà. Èmi àti yín kọ́ la lẹ́jọ́, ẹ̀yin àtijọba ni. Ṣùgbọ́n ìwọ ọ́fíìsà Fèyíṣará, ọwọ́ mi ni gbogbo ayé ẹ wà. Mo ń bọ́ àwọn ọ́fíìsà tó kù lójú ẹ, wọn náà dẹ̀ wà ń bẹ̀ ò dákẹ́. Àṣewọ̀ gangan ni igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Wo sórí agbára wà lọ́wọ́ mi àti ṣe é bó ṣe wù mí kó tó di pé màá hàn ẹ́ lé ìjọba lọ́wọ́. Tó ti yẹ tọ́jọ́ tí o ti rí láyé ẹ máa fi hàn ẹ́. Ó yá, ẹ mú lọ sí gádùn kẹ́ ẹ̀ ná dáadáa, kẹ́ ẹ̀ ná bí. Ó yá yá yá. Stand up. Stand up, stand up. Move.
Tiẹ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà míì olódodo máa ń jìyà fún ètò tí ìjọba bá gbélẹ̀ kó lè tò. Iṣẹ́ tó gbà nìyẹn o. Tó ti gbọ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó yá yàrá ìnù wọn.
Ẹ pẹ̀lẹ́ o. Ah, inú mi dùn léni gan. Torí pé ilé ayé tẹ́ ẹ rí yẹn, ó fẹ́lẹ́ bí àwọ̀ ojúlù. Ayé ọ̀hún tún korò bí omi ewúro. Ayé ọ̀hún náà ó kan gógó bí omi orí ògì. Ayé asán ni. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé yìí, ká ní ìgbẹ́kẹ̀lé inú Ọlọ́run. Ṣe rí i pé Ọlọ́run dára láti sìn? Ayẹyẹ gbogbo agbára tẹ́ ẹ rí yẹn, agbára ayé, agbára asán ni. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ẹ̀yin amòfin, ìgbẹ́kẹ̀lé yín ẹ máa ń gbé sínú ìbọn àti agbára ayé, oògùn. Ọlọ́run nìkan ló ṣe gbẹ́kẹ̀lé. Òun ni kì í dójú tì ní. Á dúró tì ní lọ́jọ́ ìṣòro ni. Bí ẹ bá so oògùn, ẹ lè máa pọ̀fọ̀, kẹ máa kọ́fọ́ máa sá lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti pè é, yóò dá yín lóhùn. Ẹ ní ìgbẹ́kẹ̀lé inú Ọlọ́run o. Ẹ ní ìgbẹ́kẹ̀lé inú Ọlọ́run torí pé òun ló bá àìrí tó sì ń gbìjà ẹ̀dá. Ọlọ́run yóò dúró tì yín, ojú ò ní tì yín o. Nínú ìwé orin tí a máa ń gbé káàkiri yẹn, orin kan tí mo fẹ́ràn ń bẹ̀, ó lọ báyìí pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé, mo dúró lé, mo dúró lé Kristi àpáta, Kristi àpáta, ilẹ̀ mìíràn, ilẹ̀ mìíràn, iyanrìn níyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn, iyanrìn ni. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín o lórí àwọn ènìyàn wọ̀nyí.
Àmín. Àmín.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Wàhálà ìdààmú ẹ má jẹ́ kó dé bá wọn mọ́ o.
Àmín.
Ọlọ́run àánú nú ayé wọn, Olúwa, ẹ gba ìṣàkóso, ẹ máa tọ́ ìṣiṣẹ́ wọn, ẹ má sì ṣẹ̀rù bà wọ́n o.
Àmín. Àmín.
A ó máa dúpẹ́ títí.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Orí mi ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, ṣọ́ mi, orí mi ṣọ́ mi, orí agbẹ́nijà fún ẹgbẹ́, ṣọ́ mi, orí àlùkò níjà fún àlùkò. Ẹ̀dá mi bá máa ń pín mi ní ìṣẹ́tẹ́ kọ́bọ̀ má má ṣe gbà ó. Yàgò yàgò ìbànújẹ́ yàgò nílé mi. Orí mi má jẹ́ ń tẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú. Ẹ̀dá mi máa ṣọ́ mi, má jẹ́ ń ra ìfẹsẹ̀ sí. Èrò ẹni mi ò mọ̀lẹ́ olódì mi. Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣá ní ìtàkùrí ṣá mi. Ibà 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 ibà. Ibà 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 ibà.